Níṣẹ́ ni ariwo mà sọ, tó sì jẹ́ pé bí inú àwọn ọmọlẹ́yìn gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ bó ṣe ń dùn ìní àwọn alátakò bàbá náà ìní wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ wípé kò lè ṣeé ṣe. Nígbà tí gbajúmọ̀ wòlíì aríran ìlú Èkó ni tó máa ń sọ àsọtẹ́lẹ̀ ní gbogbo ìgbà, tó jẹ́ olùdásílẹ̀ àti olùdarí ìjọ INRI Evangelical Ministry tó wà ní ìpínlẹ̀ Èkó, ìyún Primate Elijah Ayọ̀délé, tó ju àsọtẹ́lẹ̀ síta wípé òun rí wípé gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ó di ààrẹ orílẹ̀-èdè yìí lọ́dún 2027, tó sì gba bàbá náà nímọ̀ràn wípé kó má ṣe fọwọ́ yẹpẹrẹ mú ìgbìyànjú ẹ̀ láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé ó lè jọ bí eré, ṣùgbọ́n tóun rí yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé òun ni yóò di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ rántí pé láti bí oṣù díẹ̀ sẹ́yìn ó ní àwọn ọmọlẹ́yìn gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n máa ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti máa polongo lábẹ́lẹ̀ fún Mákindé láti di ààrẹ orílẹ̀-èdè lọ́dún 2027. Bó tilẹ̀ jẹ́ pé láti bí oṣù díẹ̀ sẹ́yìn táwọn ọmọ gómìnà Mákindé tí wọ́n ti ń ṣe gbogbo eléyìí, Mákindé fúnra ẹ̀ kò sọ̀rọ̀ lórí ibi tó ń lọ tàbí bóyá lóòótọ́ òun ló fẹ́ jáde du ipò ààrẹ lọ́dún 2027, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ọmọlẹ́yìn ẹ̀ wọn kò máa dá ìgbìyànjú yìí dúró, tó sì jẹ́ pé níṣe ìní wọn tó ń jẹ́ kí ìgbìyànjú wọn kó máa lágbára sí i. Ṣá o, nígbà tí ó ń sọ̀rọ̀, wòlíì ìyún Primate Elijah Ayọ̀délé tí ó máa ń sọ àsọtẹ́lẹ̀ ní gbogbo ìgbà, ó mà ti jẹ́ kó di mímọ̀ o ìpè kí gómìnà Ṣèyí Mákindé kó má mú ọ̀rọ̀ náà ní rárá. Ó ní tóun rí báyìí, nǹkan tó ń fojú hàn ní pé ó ṣeé ṣe kó jẹ́ pé òun gan ni yóò di ààrẹ Nàìjíríà lọ́dún 2027. Ó ní tó bá wà lọ fọwọ́ yẹpẹrẹ mú irú ọ̀rọ̀ náà, báwo ni yóò ṣe wá sí ìmúṣẹ? Ó ní fún ìdí èyí, kí Ṣèyí Mákindé kó lọ ṣán ṣòkòtò ẹ̀ dáadáa o, kó sì lọ túbọ̀ múra sí iṣẹ́ àti ìgbìyànjú, nítorí pé ó ṣeé ṣe kó di ààrẹ Nàìjíríà. Ọ̀pọ̀ àwọn ọmọlẹ́yìn Ṣèyí Mákindé nínú wọn dùn fún ọ̀rọ̀ tí Primate Ayọ̀délé sọ yìí tí wọ́n ń fò fáyọ̀, ṣùgbọ́n tí àwọn ọmọlẹ́yìn àwọn alátakò, pàápàá àwọn ọmọlẹ́yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó ń sọ pé irú Ṣèyí Mákindé ó kéré sí ẹni tí yóò bá Tinubu figagbága, àti pé ìlúkulù ẹni Tinubu yóò tún lù wọn àti gbogbo àwọn tó jọ ń sọ àsọtẹ́lẹ̀ àti gbogbo àwọn tó wà lẹ́yìn ẹ̀ ní àsìkò ètò ìdìbò ọdún 2027.